Ká di ìka kúdúrú síra wa, ká fi hanra wa wípé tọ̀, mo mọ rírì rẹ. Ọjọ́ ìmọrírì ohun rere àti ìfẹ́, òun náà ni àyájọ́ olólùfẹ́ jẹ́. Kì í ṣe ọjọ́ ìfẹnukora ẹni lẹ́nu.
Gbé sókè, raise am, raise am, raise am.
Kì í ṣe ọjọ́ ká wá máa ṣe àwọn nǹkan tí ò lẹ́tọ̀ọ́. Ọjọ́ fífúnra ẹni lẹ́bùn kí a sì mọ rírì inú rere. Torí pé ẹni tí à ń pè ní Valentine gan, inú rere ni ó ní. Ọjọ́ mímọ rírì inú rere ni wípé mo mọ rírì rẹ.
I appreciate you.
Iná ni. Fún ìdí èyí, àwa náà kí yín pé a kú àjọ̀dún Valentine, a sì mọ rírì yín.
We also appreciate you.
A mọ rírì yín fún ìfẹ́ tí ẹ fi hàn wá àti bí ẹ ṣe máa ń bá wa lọ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá ní gbogbo ìgbà. Tí ẹ sì máa ń lù wá lọ́gọ ẹnu wípé ẹ̀ ń gbádùn ètò yìí.
Thank you so much.
A mọ rírì yín o. Ṣé ẹ mọ̀ pé nínú àwọn tí wọ́n máa ń sọ ọ̀rọ̀ lórí rédíò, a mọ rírì yín jẹ́ ọ̀rọ̀ kan tí a máa ń lò dáadáa. It's a slogan actually. So mo mọ rírì yín dáadáa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A fi àyájọ́ àjọ̀dún olólùfẹ́ yìí, a fi jẹ́ kí ẹ mọ̀ pé a mọ rírì yín dáadáa. Èmi àti Sàámú lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá, a mọ rírì yín.
Appreciate you. Thank you so much.
Àwa náà fi ètò yìí àti àkòrí tí a ṣàlàyé lónìí, a fi ṣe ọwọ́ kúdúrú sí yín. Ẹ̀bùn tiwa sí yín nù. Ẹ̀bùn tiwa sí yín ni pé ká dá wa lẹ́kọ̀ọ́. Ẹ̀bùn tí yín sí wa náà ni pé kí ẹ gbádùn rẹ̀, kí ẹ sì mọ rírì tiwa náà nípa lílo àwọn tí ẹ bá kọ́ lórí ètò yìí fún rere yín. Kí ẹ sì tún fi ṣọwọ́ sí àwọn èèyàn mìíràn kí wọ́n tún gbọ́. Fún ìdí èyí, ẹ máa bá wa bọ̀ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí gẹ́gẹ́ bí ìṣe wa. Wọ́n mọ̀. Ẹ̀jẹ̀ náà ni àkòrí tí à ń gbé yẹ̀wò lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá láti bí ọ̀sẹ̀ 3 nílẹ̀ yìí. Ẹ sọ pé ẹ̀jẹ̀ ṣe á di nǹkan tí à ń lo ọ̀sẹ̀ 3 lórí rẹ̀. Tọ́, ẹ̀jẹ̀ ohun tí ó gbòòrò ni.
Yes, it's very wide.
Kì í sì ṣe nǹkan tí a lè ṣàlàyé ní kánjúǹkánjú. A ní láti máa tú wẹ́lẹ́wẹ́lẹ́ bí ẹni yọ gàgà arun kọ̀ọ̀kan àbí ẹni yọ gàgà ọwọ́ kọ̀ọ̀kan. Òun ni a ní láti máa tú wẹ́lẹ́wẹ́lẹ́ kó lè yé wa dáadáa. A sì ṣàlàyé fún wa sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa gẹ́gẹ́ bí ohun tí ó wà nínú ẹ̀jẹ̀. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun náà ni ohun tí a tún ṣàlàyé tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta, torí pé a ṣàlàyé omi ara náà.
The plasma.
A sọ fún wa pé omi ara, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, àwọn náà ni ohun tí a ó kọ́kọ́ kàn. Kì í ṣe àwọn nìkan ni tó wà nínú ẹ̀jẹ̀ o, ohun mìíràn tún wà nínú ẹ̀jẹ̀ o. Ṣùgbọ́n ohun mẹ́ta tí a kọ́kọ́ ń ṣàlàyé nìyẹn. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun náà wà ní à ń jẹ lẹ́nu tí a sì tí ì rún tán débi wípé a gbè mì, a sì rún lẹ́nu torí ẹ̀ ní ẹ̀kẹ́ wa fi yọ bùntùbùntù báyìí. Ẹ̀yin náà ẹ máa bá wa rún lẹ́nu o.
Yes o.
Ṣé ẹ rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, a sọ wípé òun ni olùgbèjà ara. Àwọn náà ni ọmọ ológun ẹ̀ṣọ́ ara tí wọ́n máa ń dáàbò bo ara lọ́wọ́ àwọn aburú tó bá fẹ́ ṣe ara. Aburú bí àìsàn, aburú bí àmódi aburú bí àwọn ohun tí kòkòrò àìfojúrí kéékèèké lè fà. Náà ni sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun máa ń bá wa dáàbò bo ara lọ́wọ́ rẹ̀. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ẹ̀ ń wò yẹn, ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì nínú ara wa. Ṣùgbọ́n sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun wá nìyí, kì í ṣe wípé wọ́n máa ń dúró nínú ẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa. Àwọn náà máa ń rìn káàkiri ni o. Tí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun bá ti wáyé láti inú mùdùnmúdùn eegun tí a mọ̀ sí bone marrow, torí pé inú mùdùnmúdùn eegun ni sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun náà ti ń wáyé gẹ́gẹ́ bí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ pupa ṣe ń wáyé nínú mùdùnmúdùn eegun. Tí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun bá ti wá wáyé nínú mùdùnmúdùn eegun, yóò bọ́ sínú ẹ̀jẹ̀. Tó bá ti bọ́ sínú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ni yóò gbé lọ sí àwọn ibi tí yóò ti wúlò. Inú ibi tí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ti wúlò náà ni àwọn iṣu ara wa tí a mọ̀ sí tissues àti àwọn kọ́lọ́fín ara wa, àwọn ààyè tó ṣe kọ́lọ́fín nínú ara wa tá a mọ̀ sí interstitial spaces. Àwọn ibẹ̀ ni sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ti wúlò. Èyí túmọ̀ sí pé sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun kì í dúró sí ojú kan. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun máa ń rìn káàkiri ni. Yóò máa wá ibi tí àìsàn bá fẹ́ fojú pamọ́ sí. Yóò máa wá ibi tí kòkòrò àìfojúrí bá fẹ́ fara pamọ́ sí. Yóò sì máa lọ síbẹ̀ láti lọ tú wọn ní àṣírí. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ní máa ń tú àkàrà àwọn kòkòrò àìfojúrí sépo. Ṣé wàá rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí, bí a ṣe ń ṣàlàyé rẹ̀, kì í ṣe ẹyọ kan. Mo lè sọ wípé ó ní orúkọ tí à ń pè yàtọ̀ sí white blood cell. Ó ní orúkọ mìíràn tá à ń pè leukocytes. Náà ni orúkọ míì tí à ń pè sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, leukocyte. Ṣé wàá rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí, ó pé oríṣiríṣi sẹ́ẹ̀lì ni, ṣùgbọ́n sẹ́ẹ̀lì tiẹ̀ Ó ní ihò, ó sì ní ilé agbára.
It has nucleus.
Ó ní ọpọlọ, bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí, ó pín sí oríṣiríṣi torí wípé àwọn ewu tí ń wu ara wa wọ́n yàtọ̀ síra wọn. Ọ̀tọ̀ ni ewu tí fáírọ́ọ̀sì ń fà fún ara wa, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun kan ní mójútó yẹn. Ọ̀tọ̀ ni ewu tí bakitéríà ń fà fún ara wa, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun kan ló mójútó yẹn. Ọ̀tọ̀ tún wá ní àwọn kòkòrò àìfojúrí mìíràn bíi àwọn èyí tí ẹ̀fọn máa ń tàn káàkiri, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun kan náà ní mójútó. Èyí túmọ̀ sí pé wọ́n yaṣẹ́ fúnra wọn, tá a mọ̀ sí division of labour. Wọ́n ya iṣẹ́ fúnra wọn nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Oríṣiríṣi sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ni a ní tí wọ́n sì ya iṣẹ́ kọ̀ọ̀kan fúnra wọn. Èyí tí ó mójútó fáírọ́ọ̀sì ń bẹ ńbẹ̀, èyí tí ó mójútó bakitéríà ń bẹ ńbẹ̀, èyí tí ó sì mójútó àwọn kòkòrò àìfojúrí mìíràn ń bẹ ńbẹ̀. Nínú gbogbo àrùn àti àìsàn tó wà láyé, àwọn àrùn àjàkálẹ̀ ni ó máa ń tètè ṣe ẹ̀mí àwọn èèyàn légbodò jù. Kódà nínú ìtàn àgbáyé, àwọn àìsàn tí ó ti dẹ́mi ọ̀pọ̀lọpọ̀ èèyàn légbodò jù káàkiri àgbáyé, àwọn àjàkálẹ̀ àrùn ń bẹ ńbẹ̀ tí kòkòrò àìfojúrí dẹ̀ ń fà ni. Àjàkálẹ̀ àrùn ni àìsàn ibà náà tí ẹ̀ ń wò yẹn.
Pandemics, yes.
Àjàkálẹ̀ àrùn ni àìsàn ikọ́ ife, tuberculosis.
Malaria, tuberculosis.
Bó ṣe rí nù. Àjàkálẹ̀ àrùn ni Ebola. Àjàkálẹ̀ àrùn ni COVID-19. Àwọn olùgbèjà ara wa ó sì wà lára àwọn tí ó ń bá wa dènà àwọn àjàkálẹ̀ àrùn yìí. Iṣẹ́ kọ̀ọ̀kan tí wọ́n sì ń ṣe yàtọ̀. Ṣé wàá rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yìí tí a sọ pé wọ́n pé oríṣiríṣi? A sọ pé àwọn kan wà tí ojú wọn lu, tí wọ́n lu ojú, tí wọ́n ní ihò lójú. Àwọn kan wà tí wọn ò ní ihò kankan lójú. Ṣé wàá rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun o ṣe Sàámú tó sùn? Ṣé wàá rí àwọn sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí wọ́n ní ihò lójú yìí, àwọn náà ní oríṣiríṣi. A ṣàlàyé neutrophils. A sì sọ wípé neutrophils wà lára àwọn olùtanijí ara. Àwọn ní wọ́n kọ́ máa ń ta ara jí nígbà tí bacteria àti fungi bá kọ́kọ́ wọlé. White blood cell tí kọ́kọ́ máa ń dojú ìjà kọ bacteria àti fungi nígbà tí wọ́n bá fẹ́ wọlé sínú ara, àwọn náà ní neutrophils. Àwọn sì ni wọ́n pọ̀ jù nínú sẹ́ẹ̀lì funfun ẹ̀jẹ̀. Neutrophils ló pọ̀ jù nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Neutrophils òun náà ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ó pọ̀ jù. Ẹ lè darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/oluyole98.5fm, facebook.com/oluyole98.5fm. Èmi àti Sàámú a ṣàlàyé níjẹjọ wípé neutrophils ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tó pọ̀ jù. Bacteria àti fungi òun làwọn sì máa ń bá wa dojú ìjà kọ. Ṣé wàá rí, a tún sọ̀rọ̀ nípa basophils. Àwọn ni olùtanijí ara tí wọ́n máa ń ta ara jí.
They alert the body.
Orí basophils ni a sì ti dá dúró ká tó bọ́ sórí eosinophils. Ṣùgbọ́n basophils yẹn wá ní, ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ń ṣe. Ṣé rí basophils tí à ń wò yẹn, òun náà wà nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ó lágbára. Àpẹẹrẹ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ni. Ṣé rí òun tó wà nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun yẹn tó jẹ́ àpẹẹrẹ, àwọn kẹ́míkà oríṣiríṣi ni òun máa ń tú sínú ẹ̀jẹ̀. Wọn ò pọ̀ rárá, àwọn ló kéré jù nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Àwọn ló kéré nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun. Ṣé wàá rí, ó ní nǹkan kan tí a máa ń pè ní histamine. Ṣé rí tí à ń pè ní histamine yẹn, ó ní àwọn èròjà àjòjì tí wọ́n máa ń hun wá. Allergies, èròjà àjòjì tí wọ́n máa ń hun wá, àwọn ni à ń pè ní histamine. Tí wọ́n bá ní pé nǹkan hun ni, ṣé ẹ mọ̀ pé tẹ́ bá ń wéré Yorùbá, wọ́n ní ẹ̀yin ìyá mi, ojú ogun tá ń lọ ẹ mọ́ jẹ́ ó hun wá o. Wọ́n ní iṣu sísun kì í hun ná, ìhùn pọ̀fọ̀. Nǹkan tí wọ́n sọ pé ẹ̀hun, tí wọ́n bá sọ pé nǹkan ń hun yàn, nǹkan tí ó lè ṣe nǹkan ní tó lè ṣe èèyàn ní jàǹbá, ìní à ń pè ní pé nǹkan tó lè hun yàn. Ṣé wàá rí nǹkan tó lè hun yàn yìí tí ó lè ṣe ní jàǹbá, ara wa ní ọ̀nà tí ó ń gbà dènà wọn. Ara wa sì ní ọ̀nà òǹtanijí. Ó ní ọ̀nà tí fi ń ta ara rẹ̀ jí nígbà tí nǹkan bá fẹ́ hun. Ara àwọn ọ̀nà tí ara wa fi ń ta ara rẹ̀ jí nígbà tí nǹkan bá fẹ́ hun, ó ní ọ̀nà sínsín. Tí a bá sín pìnsìn, ara ń ta ara wa lólobó nù pé nǹkan yìí fẹ́ hun òun.
Sneezing.
Kódà ikọ́ wíwú, ara wa ń ta ara rẹ̀ ní olobó nù pé nǹkan yìí fẹ́ hun, ewu fẹ́ ṣe ara. Ara gbígbóná nígbà mìíràn, ara àwọn ohun tí ó ń ta ara wa ní olobó ni.
Àwọn àìsàn kan wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní fún èèyàn lára tí wọ́n ó fi dá èèyàn gúnlẹ̀. Ara àwọn àìsàn yìí, òun náà ni HIV. Yóò máa ṣiṣẹ́ abẹ́nú débi pé ẹni tó bá ní ò ní ṣàìsàn kò tiẹ̀ ní mọ̀ títí títí tí ó fi dá ara gúnlẹ̀.
Also hepatitis.
Torí pé àwọn ẹ̀hun ni ó kọ́kọ́ lọ pa àwọn olùtanijí fún ara, àwọn nǹkan tó ń ta ara jí nígbà tí nǹkan tó bá fẹ́ hun ara bá fẹ́ hun ara ní HIV kọ́kọ́ lọ máa ń pa. Ṣó yé yín? Tá mọ̀ sí body soldiers. A gbọ́dọ̀ ní ìfura. Àwọn nǹkan tí ó máa ń ta ara wa lólobó láti fú lára nígbà tí ewu bá fẹ́ hu, òun ni à ń pè ní histamines. Ṣé wá rí àwọn histamines yìí, tí a bá ń rìn lọ lójú títì tí eruku bá kó sí wa nímú, histamine òun ni yóò kọ́kọ́ sọ fún àwọn iṣan agbẹ́jẹ̀ wa.
Blood vessels.
Bẹ́ẹ̀ ni, wípé kó lọ fẹ̀ sí láti fa ẹ̀jẹ̀ tó pọ̀ sí i. Èyí túmọ̀ sí pé histamines ń bẹ nínú basophils. Àwọn ni ó sì kọ́kọ́ tara lólobó pé olówó mi ti ń wọ inú eruku púpọ̀ jù, ìgbà yẹn láwàá bẹ̀rẹ̀ sí ní sín. Histamines àwọn ni yóò lọ ta ara jí wípé olówó mi ti ń wọ inú eruku púpọ̀ jù, eruku sì ti ń wọ imú rẹ̀, tí ò bá sì fura ó lè ṣe ní jàǹbá. Ọ̀nà àti wá jẹ́ kí á sára fún eruku yìí, òun ni yóò fà tí a fi máa sín pìnsìnpìnsìn. Histamines ló ń jẹ́ ká sín. Inú basophils ni histamine wà. Àwọn onímọ̀ ìṣègùn òyìnbó tí wọ́n bá wá rí bá ń pé èèyàn ń sín lásìnjù, wọ́n wà ní pé antihistamines. Oríṣiríṣi oògùn ni ó pọ̀ tí wọ́n ń pè ní antihistamines.
Histamines.
Àkójọpọ̀ orúkọ àwọn àkójọpọ̀ àwọn nǹkan wà lóríṣiríṣi tí wọ́n bá gbọ́ antihistamines, èyí túmọ̀ sí àwọn oògùn tí ó lè sọ agbára olùtanijí ara wa di kékeré, tí yóò gbàgbára díẹ̀ lọ́wọ́ rẹ̀. Ìwádìí sì fi hàn wípé àwọn ọmọ tí wọ́n bá ṣe iṣẹ́ abẹ bí, tí wọ́n fi iṣẹ́ abẹ bí wọn, wọ́n máa ń sábà ní ìdojúkọ àwọn ẹ̀hun lọ́kan òjọ̀kan. They suffer from allergies, allergic reaction a lot. Children born through cesarean section.
Sections.
Àwọn ọmọ tí wọ́n bá gba iṣẹ́ abẹ tó jẹ́ pé iṣẹ́ abẹ ni wọ́n fi bí wọn, ìwádìí kan fi hàn, kì í ṣe pé ìwádìí yẹn ti wà káàkiri àgbáyé tí wọ́n ti gbà hùn, ṣùgbọ́n ìwádìí kan fi hàn wípé àwọn ọmọ tí wọ́n bá fi iṣẹ́ abẹ bí, wọ́n máa ń ní ìdojúkọ lára àwọn ẹ̀hun lọ́pọ̀lọpọ̀. Ìdí ni wípé wọ́n ní àwọn ọmọ yìí wọn ò ní ìdojúkọ àwọn kòkòrò àìfojúrí ní ojú ara ìyá wọn. Ṣé ẹ mọ̀ pé ọmọ tí wọ́n bá bí, tí wọ́n fi ojú ara bí, tí wọ́n fi ojú ara bí, yóò ní ìdojúkọ àwọn kòkòrò àìfojúrí tó wà ní ojú ara ìyá rẹ̀. Àwọn kòkòrò àìfojúrí tó wà ní ojú ara ìyá rẹ̀ yìí, wọ́n wà lára àwọn èyí tí yóò ró lágbára láti lè dojú ìjà kọ àwọn ìpèníjà. Ṣùgbọ́n ọmọ tí wọ́n bá gbé jáde nínú ìyá rẹ̀ ní ìlànà iṣẹ́ abẹ, kò gba ojú ara jáde, kò sì ní dojúkọ kòkòrò àìfojúrí kankan.
Natural.
Èyí túmọ̀ sí pé àwọn nǹkan ó máa hún lọ́pọ̀lọpọ̀.
Like low, it means ó ní low immunity nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ìwádìí kan ló fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ tí wọ́n bá fi iṣẹ́ abẹ bí, wọ́n máa ń sábà ní ìdojúkọ ẹ̀hun. Ìdí nìyí tí wọ́n fi kó sínú eruku tí wọ́n fi máa sín pìnsìnpìnsìn. Ṣé wàá rí kòkòrò àìfojúrí oríṣiríṣi tí basophils tí ó ń dáàbò bò náà ni fungi àti bacteria. Ẹ rí pé mo sì ti sọ nǹkan púpọ̀, mo sọ pé histamines wà nínú basophils.
Yes.
Olúmúyìwá Olúwọlé Fọlọ́runṣọ́. Ìbéèrè tẹ́ ń béèrè lórí Facebook ń ṣe ohun tí àwa lè dáhùn. Àbí ìbéèrè ń wòye mi. Ẹ jọ̀wọ́, kí ni biological name fún, okay, kí ni biological name fún ètútú or English name? Pus, PUS. Ó ní wọ́n máa ń pè ètútù. Pus, ó ní àwọn onímọ̀ ètútù mọ́ kọ́rọ̀ bí wọ́n kọ. Ẹ máa fi àmì sí Yorùbá tí ẹ bá kọ sí orí Facebook, ẹ dákun. Olúmúyìwá Olúwọlé Fọlọ́runṣọ́. Ẹ ṣeun. Ẹ jọ̀wọ́, kí ni biological name of ètútú or English name? Ètútú ni à ń pè ní pus, PUS, ó ní à ń pè ètútú. Ó sì máa ń wáyé látàrí kòkòrò àìfojúrí tó ti wọ ojú egbò. Tí egbò bá fi lè máa ní ètútú, a jẹ́ pé kòkòrò àìfojúrí ti wọ̀ ọ́, ó ti wà infected.
Yes.
Kò yẹ kí egbò ní kòkòrò àìfojúrí nínú. Tí egbò bá fi lè ní ètútú àbí ojú ọgbẹ́ kan ní ètútú, Ó ti ní kòkòrò àìfojúrí inú, ó ti wà infected nìyẹn. Pus, ó ní à ń pe kòkòrò ẹ̀ là ń pe ètùtù pus. Ètùtù mo kọ́kọ́ rò bẹ́ẹ̀ kọ́ ọ ni mo fi sọ pé à lè dáhùn béèrè yín, ṣùgbọ́n mo ti dáhùn béèrè yín báyìí. Olúmúyìwá Olúwọlé Fọlọ́run sọ. Ẹ máa fi àmì sí Yorùbá yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ dákun, ká lè mọ gbọ́ra wa yé. The English name of ètùtù is pus, pus. Kì í ṣe white blood o, kì í ṣe ẹ̀jẹ̀ funfun o, kì í ṣe white blood o. Ẹ lè fojú rí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun pàápàá. Sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ó jẹ́ ohun tí a lè fi ojú lásán rí, a lè fi ojú lásán rí. Gẹ́gẹ́ bí a ṣe wá ń ṣàlàyé lọ, mo sọ pé histamines ó wà ní inú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí a mọ̀ sí basophils. Ṣé tún wá rí nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tá a tún mọ̀ sí basophils yìí, a tún ní nǹkan míì ńbẹ̀ o. Nǹkan mìíràn tí a ní ńbẹ̀, òun náà ni à ń pè ní heparin. Olúmúyìwá Olúwọlé Fọlọ́run sọ ní thank you. Ẹ mú owó ọpẹ́ wá o. Ẹ dọ́gbọ́n lu ọpọlọ wa láàrin ọ̀nà, ṣùgbọ́n àwa náà dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Ṣe rí bí a ṣe ń ṣàlàyé lọ, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí a mọ̀ sí basophil, ó tún wá ní nǹkan tí à ń pè ní heparin. Èyí ni atú ẹ̀jẹ̀ dídì ká. Atú ẹ̀jẹ̀ dídì ká. Ṣe mọ̀ pé sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ máa ń dì, ẹ̀jẹ̀ máa ń dì. Torí pé tí ẹ̀jẹ̀ ò bá dì, ẹ̀jẹ̀ ó máa ṣòfò. Ṣùgbọ́n ní ìlànà mìíràn, ẹ̀jẹ̀ ò gbọdọ̀ máa dì. Ẹ̀jẹ̀ ò gbọdọ̀ máa dì. Adẹ́dàá ó dá ara wa pé púpọ̀ jù. Torí wípé bí ó ṣe só ní òró náà ló só ní ìbò. Ọ̀nà méjì mẹ́ta, méjì méjì la dáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ. Méjì méjì ni a dáyé. Bí Olódùmarè bó ṣe ṣe ẹ̀dá ara wa ní ọ̀nà kan, ó tún wá ṣe ọ̀nà ìdàkejì náà fún. Débi wípé tó bá fẹ́ já ní òró, yóò só ní ìbú. Tó bá fẹ́ já ní ìbú, yóò só ní òró. Ẹ̀jẹ̀ gbọ́dọ̀ máa dì ní àwọn ìgbà mìíràn, ẹ̀jẹ̀ ò sì tún gbọ́dọ̀ dì nínú ara wa. Láti má jẹ́ kí ẹ̀jẹ̀ dì, a ní èròjà kan nínú ara wa tí a mọ̀ sí heparin. Òun ni ó máa ń dènà dídí ẹ̀jẹ̀ tó sì máa ń jẹ́ kí ẹ̀jẹ̀ wa sàn sí nígbà tí ara bá fẹ́ fi ojú kọ, tó bá fẹ́ dojú kọ ewu. Tí ewu bá fẹ́ wọ ara, láti ta ara wa ní olóbó, ẹ̀jẹ̀ wa ò gbọ́dọ̀ dì, ẹ̀jẹ̀ wa gbọ́dọ̀ sàn ni. Ìdí nìyí tí a fi ní heparin. Heparin yìí sì ní inú basophil ló wà. Heparin, H factor wà ńbẹ̀, heparin, heparin. Heparin, òun náà ni èròjà tó ń bẹ nínú sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun wa tí a mọ̀ sí basophils. Inú basophils, òun ni heparin wà. Òun sì ni ó ń dènà kí ẹ̀jẹ̀ má dì. Òun ni ó ń dènà dídí ẹ̀jẹ̀. Òun ni kì í jẹ́ kí ẹ̀jẹ̀ dì. Ìdí tí ẹ̀jẹ̀ ò sì fi gbọ́dọ̀ dì ni pé láti ran kí ẹ̀jẹ̀ tínrín lọ́wọ́ kí ó sàn, láti jẹ́ kí ara wa kó ta wá lólobó nígbà tí ewu bá fẹ́ wu wá. Àsìkò kan wà tí ẹ̀jẹ̀ gbọ́dọ̀ dì, àsìkò kan wà tí ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ dì. Ẹ máa bá wa bọ̀ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. Moshood Habib Abiola àti Samuel Ajayi náà ni ó ń ṣàlàyé. Tinúadé Atọ́yọ̀sóyè ní olóòtú ètò yìí. Ẹ lè ṣonígbọ̀wọ́ ètò yìí gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ fún wa. Ẹ wá polówó ọjà yín lórí ètò yìí. Ẹ ní àǹfààní láti bá wa sọ̀rọ̀ lẹ́yìn ètò, ṣùgbọ́n wọ́n ó fún yín nọ́mbà tẹ́ pèsè lẹ́yìn ètò. Àti ìparí ètò, ẹ mọ́ ti bẹ̀rù, ètò sì ń lọ. Ẹ máa bá wa bọ̀. Sàámú ó sọ fìrìfìntìn fún wa tá a bá padà dé. Torí pé mo ti charge. Before I was just dull like.
Just to start, once you start.
Mo dull gan. So
basophils, yeah.
Anytime I come across Baṣọ̀run nílùú Ìbàdàn. Àkòrí tí à ń ṣàlàyé náà ni sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun.
White blood cell.
Sàámú sì tún ti wà níkàlẹ̀ láti tún sọ fẹrinfíntín fún wa kí ó lè yé wa dáadáa.
I am here With the fẹrinfíntín.
Mo ti ṣàlàyé ní kíkún ohun tí ó yẹ ká mọ̀ nípa sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tá a mọ̀ sí basophil. Torí sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun, òun tún ní oríṣiríṣi ọmọ. Ọ̀kan lára ọmọ rẹ̀ ní neutrophils, ọmọ rẹ̀ kejì ní basophils. Basophils náà ni a wá sọ pé ó ní histamine nínú, ó sì tún ní heparin. Sàámú, Ó dọwọ́ rẹ.
Go. Dọ̀wọ́ Ọlọ́run.
Tọ́.
So we are still talking about the white blood cell. We started here, I want to say yesterday. We started last week. Last week is like yesterday. So white blood cell, and we have talked about the first subdivision of white blood cell, which is the neutrophils.
Bẹ́ẹ̀ni.
We explained that they are actually the most abundant White blood cell. And what Moshood was explaining before we went on break was the second type of white blood cell called the basophils. These are blood cells that alert the body to infections. And how do they do that? They do that by secreting chemicals into the bloodstream, mostly to combat what is known as allergies. Allergies are like some small, small things that causes a chemical reaction in your body.
Ohun àjòjì.
Exactly. So, for example, when you inhale dust, dust can be an allergy, smoke can be an allergy, food that you eat can be an allergy.
Kódà ọṣẹ tẹ́ ẹ fi ń fọṣọ.
Yes, even the water you drink, like water, can be an allergy. So anything can be an allergy. That's why, according to a particular research, it was discovered that children who were born through what is called CS, the cesarean section, are mostly allergic to certain things.
Gbogbo ohun tí mo sọ ní Yorùbá ń Sàámú ń sọ fún wa ní èèbó yẹn.
Yes, it's a research that backs it up actually, that if the children that go through cesarean section, that are giving birth to through cesarean section, they have low immunity, and as a result, they are not able to combat some infections.
Ó ṣeun gan.
Hence, they are allergic to it. So that's why some children, you see, they are not able to do things. They are not able, they're not like very agile. Yes, they are sensitive to smoke, sensitive to some simple, simple things that you feel like ordinary human beings should not be sensitive to. So while those who were giving birth to through the normal push and push and push process, they have like strong immunity. It's one of the side effects according to that research. Moving forward, these basophils, don't forget, they are still part of the white blood cell. They are the least numerous. They're the least numerous type of white blood cells. They have what is called a multi-lobed nucleus, and their granules contain immune boosting compounds.
Èyí túmọ̀ sí pé sẹ́ẹ̀lì ọpọlọ sẹ́ẹ̀lì wọn ó ní awẹ́ méjì.
Yes. Yes, Exactly. Thank you so much. And they have these immune boosting compounds, which Moshood was explaining to us, histamine and heparin. Heparin helps to thin the blood. Is what there are situations in the body system when blood needs to clot. If blood does not clot, it's not going to like do what you want it to do at that moment.
Mo fi owó àtọmọdé ọ lẹ́nu, Sàámú. Nǹkan tó wá sí mi lọ́kàn, heparin tó ń sọ. Ṣé mọ̀ pé ẹ̀fọn, tẹ́fọn bá ń jẹ yín, ṣé mọ̀ pé bẹ́fọn ṣe ń jẹ yín, ó yẹ kẹ́jẹ̀ yín máa dì. Heparin yẹn ń bẹ nínú itọ́ ẹ̀fọn, ó ní máa ń dènà kí ẹ̀jẹ̀ má bàa dì nígbà tí ẹ̀fọn bá ń jẹ yín.
Exactly.
Máa bá bọ̀.
Exactly. You just explained a very simple technology that mosquito use to bite you. When mosquito bites you, actually, your blood is supposed to be clotting because the bite of the mosquito is like you are cutting yourself with.
Bẹ́ẹ̀ ni, bí ìgbà téèyàn fi abẹ gún ara ní gígé jẹ ẹ̀fọn ṣe jẹ́.
Exactly. But the mosquito has heparin, so that's what prevents the blood from clotting. Did you see that now? So heparin helps to prevent blood clotting. It helps to thin the blood while the blood is forming. But histamine, don't forget histamine.
Ó ṣe.
It helps actually to increase blood flow. There's something that is called dilation. I don't want to speak too much grammar.
Nígbà tí iṣan agbẹ́jẹ̀ yín bá fẹ̀ sí, òun là ń pè ní dilation.
So when the blood vessels expand, there is increased blood flow. What makes that happen is histamine. And this helps the blood, that's the white blood cell. When your blood vessels expand and there's increased blood flow, blood cells, particularly white blood cells, are able to get to the infected area of your body very fast. That's the function of histamine.
Mo pàtẹ́wọ́ fún Sàámú.
Thank you.
Mo pàtẹ́wọ́ fún gan. Ó ṣeun gan fún àwọn àlàyé tó ṣeun. Ní orí Facebook, ẹ máa like ẹ̀, kẹ́ ẹ máa share rẹ̀ bí ẹ ṣe ń béèrè béèrè. Lórí Facebook, Damola Blessing.
Damola Blessing Rachel.
Damola Blessing Rachel. Damola ni wọ́n kọ o.
Yes, Damola.
Damola. Ọlọ́run dé mi náà mọ́ ọlá.
Like you give birth to me with wealth.
Ọlọ́run dá èmi náà mọ́ ọlá. Wọ́n ní, "Please, do you mean people born with CS are prone to some allergies?"
And èmi náà, I mean,
Bẹ́ẹ̀ ni ohun tí wádìí yẹn sọ nìyẹn.
Yes, that's what the research says.
Ohun tó sọ nìyẹn. Ó ní àwọn ọmọ kan tí wọ́n fi iṣẹ́ abẹ bí, ó ṣeé ṣe kí àwọn nǹkan kan kó máa ń wọ́n bí eruku. Ìdí nìyí tí wọ́n fi wá táwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ àti àwọn oníṣègùn òyìnbó Wọ́n wá ń pè nǹkan kan ní vaginal swab kìnìkan kìnìkan. Ní tó túmọ̀ sí ni pé tí wọ́n bá bí ọmọ ní ìlànà iṣẹ́ abẹ, wọ́n wàá mú òwú, wọ́n ó fi nu ojú ara ìyá rẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n gbé ọmọ jáde nínú ikùn ni? Ọmọ tí wọ́n gbé jáde nínú ikùn yẹn, wọ́n wàá gbé sí ara ìyá rẹ̀. Wọ́n wàá mú òwú, wọ́n ó fi nu àwọn omi tó wà lójú ara ìyá rẹ̀. Wọ́n wàá fi sí ẹnu àbí imú ọmọ yẹn àbí ara rẹ̀. Láti fi àwọn kòkòrò àìfojúrí tó wà ní ojú ara ìyá rẹ̀ láti fi ṣe ọwọ́ sí ara ọmọ yẹn kí ó lè ní àwọn agbára láti dojúkọ àwọn ẹ̀hún kan. So yé yín, ìlànà àtọwọ́dá ń lè yí, torí pé wọ́n mọ̀ pé tọ́mọ bá gba ojú ara jáde, yóò fi ojú winá àwọn kòkòrò àìfojúrí tí ń bẹ lójú ara ìyá rẹ̀. Kòkòrò àìfojúrí ló kún ojú ara obìnrin, kì í ṣe kòkòrò àìfojúrí tí kò dára ní gbogbo ẹ̀.
Normal
Ṣùgbọ́n àwọn èyí tí kò dára, àwọn èyí tó dára lè di èyí tí ò dára. We have good microbes, we have bad, bad microbes. Kòkòrò àìfojúrí tó dára wà, kòkòrò àìfojúrí tí ò dára wà. Ní ojú ara obìnrin, méjèèjì ló kún bẹ́ẹ̀. Tí wọ́n bá wá bí ọmọ gba ojú ara, ọmọ yẹn ó fi ara kó kòkòrò àìfojúrí ọ̀hún. Àwọn èèyàn máa mọ̀ pé ẹ ní ìbéèrè tó pọ̀, wọ́n ń pè, ṣùgbọ́n ì lè gbé ìpè lásìkò yìí, ì lè gbé ìpè lásìkò yìí torí pé mo fẹ́ ṣàlàyé yìí kó yé wa dáadáa. Ì lè gbé ìpè lásìkò yìí. Àsìkò tí ẹ tún ti pè wá lẹ́jọ́.
You can drop your questions on Facebook.
Àsìkò ti pè wá lẹ́jọ́. So bí àlàyé ń ṣe lọ́nu, Dámọ́lá Blessing, ìlànà ìwádìí kan ló sọ bẹ́ẹ̀, ìwádìí kan ló sọ bẹ́ẹ̀. Ṣé wàá rí, ó tún ní nǹkan tí ó yẹ ká ṣàlàyé ní inú àpẹẹrẹ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun kejì, sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun kẹta tí a mọ̀ sí eosinophils.
Eosinophils, yes.
Àpẹẹrẹ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun kẹta, eosinophils. Kí ni à ń pè ní eosinophils? Sẹ́ẹ̀lì eosinophils ní sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tí ó máa ń bá wa pa àwọn sẹ́ẹ̀lì tí ó lè fa jẹjẹrẹ.
Cancerous cells.
Ó sì máa ń bá wa pa àwọn sẹ́ẹ̀lì àjọ̀fẹ́, àwọn àjọ̀fẹ́.
Parasites.
Ó ṣeun. Àjọ̀fẹ́ ni kòkòrò tí ń fa àìsàn ibà. Eosinophils wà lára àwọn sẹ́ẹ̀lì funfun ẹ̀jẹ̀ tí ń bá wa pa. Àjọ̀fẹ́ ó ní àwọn kòkòrò tí iná máa ń fà wọlé ara. Àwọn kòkòrò afa jẹjẹrẹ, torí àwọn kòkòrò mìíràn wà tí wọ́n ń fa àìsàn jẹjẹrẹ. Àwọn nǹkan pọ̀ tí mo máa ń fẹ́ sọ ṣùgbọ́n tí àǹfààní ò fún mi láyè láti sọ lórí afẹ́fẹ́. Ṣé ẹ rí àìsàn jẹjẹrẹ tí ẹ̀ ń wò yẹn? Àwọn nǹkan kan téèyàn ń jẹ náà ń fà. Bákan náà ni àwọn kòkòrò ń fà. Ṣé ẹ rí eosinophils tí ẹ wá ń wò yìí? Àpẹẹrẹ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun ni. Àpẹẹrẹ sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun tó sì jẹ́ yìí, ó wúlò púpọ̀ lára àwọn ọmọ kékeré. Ẹ rí i pé mò ń ṣàlàyé lẹ́ẹ̀kan, mo ní tí wọ́n bá bí ọmọ, ó yẹ kí wọ́n máa jẹ́ kí ọmọ fi ara ro ìyá rẹ̀ kí wọ́n tó wẹ̀ gan. Kí nìdí ni wípé ọmọ tó wá sí ayé, ara rẹ̀ mọ́ ni bí ojú ọ̀pálámbá tó funfun tá a mọ̀ sí glass. Ọ̀pálámbá tó fọ́ là ń pè ní glass. Ọ̀pálámbá tó fẹ́ mọ̀ pé yóò funfun ni, àbí kí n sọ wípé ara ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ bí kò ní ẹ̀tẹ̀ lọ́rùn. Wọ́n ní ọmọ tuntun tí ò lẹ́sẹ̀ lọ́rùn, kò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn, kò sì ní ìdọ̀tí kankan lára. Ṣé ẹ wá rí, láti jẹ́ kí ọmọ yẹn kí ó fi ara yí ìdọ̀tí díẹ̀ kí ó lè ran ìlera rẹ̀ lọ́wọ́, wọ́n máa ń gbé ọmọ sí ara ìyá rẹ̀ kó fara ro ìyá rẹ̀. Ṣé ẹ rí eosinophils tẹ̀ ń wò yìí, ó wúlò lára àwọn ọmọ tuntun torí wípé ọmọ tí a bí sí ibùjẹ ẹran, kí n fi Jésù Kristi ṣe àkàwé. Mo gbé ọ lọ sínú Bíbélì. Ṣé ẹ mọ̀ pé ibùjẹ ẹran wọn ní a bí Jésù Kristi sí? Ọmọ tí a bí sí ibùjẹ ẹran, ó lè ṣe kó ní àlàáfíà ju ọmọ tí a bí sí ibi tó mọ́ gan-an lọ, tí ó mọ́ gaara, tí ò sí dọ̀tí kankan bẹ̀. Kí nìdí ni wípé ọmọ tí a bí sí ibùjẹ ẹran ní oko, ó fi ara kó àwọn kòkòrò àìfojúrí tó lálàáfíà ní ibi tá a bí sí. Ẹ rí i pé nínú Bíbélì kò síbi àwọn tí wọ́n ti kọ́ síbẹ̀ pé Jésù Kristi ṣàìsàn. Àbí?
Raise am, raise am, raise am.
Torí pé àwọn olùgbèjà ara rẹ̀ látìgbà tá a ti bí ibi tí a bí sí, àwọn kòkòrò àìfojúrí tí ó fojú kọ, tó dojú kọ, wọ́n ti gbé àwọn olùgbèjà ara rẹ̀, wọ́n ti gbé wọn lárugẹ, wọ́n ti jẹ́ wọn ó lágbára sí i. Ṣé ẹ rí àwọn ọmọ tí wọ́n bá máa ń ṣeré ní àwọn agbègbè tí wọ́n máa ń ṣeré ká, tí wọ́n máa ń nàyẹ̀ ká, wọ́n máa ń lálàáfíà ju ọmọ tí a dé mọ́nú ilé lọ. Mi ò fẹ́ kí ọmọ mi ṣeré iyẹ̀pẹ̀. Ibi tí ẹ̀ ń gbé, ilẹ̀ dídán ni wọ́n rẹ́ gbogbo ẹ̀ tó mọ́.
Ẹ lè má fi àwọn oògùn apakòkòrò, ẹ lè má fi sí gbogbo inú ilé yín. Ó dára, àní kò dára. Ṣùgbọ́n ṣé ẹ rí ọmọ míì níta ń bẹ̀ yẹn tó jẹ́ ajẹgboro dàgbà, tó jẹ́ pé yóò fi ẹsẹ̀ rìn káàkiri, yóò fútu gbogbo nǹkan, ìtàrúkú ni, máa fẹsẹ̀ rìn káàkiri, yóò fútu gbogbo ẹ̀. Àwọn ọmọ ọ̀hún máa ń di kóńtà, wọn kì í sábà ṣàìsàn. Torí pé bí wọ́n ṣe ń ṣe eré káàkiri agbègbè yẹn, wọ́n ń ṣe alábàápàdé kòkòrò àìfojúrí alálàáfíà, wọ́n sì ń ṣe alábàápàdé kòkòrò àìfojúrí tí ó burú. Bí wọ́n ṣe ń ṣe alábàápàdé àwọn kòkòrò àìfojúrí yìí, yóò máa ró àwọn olùgbèjà ara wọn lágbára sí ni. Torí pé bí èèyàn ò bá ní ìdojúkọ kankan, èèyàn ò ní lágbára. Bí èèyàn ò bá rí ìpèníjà kankan, èèyàn ò ní ní agbára. Bí ọmọ yìí ṣe ń rí ìpèníjà láti ara àwọn kòkòrò àìfojúrí bí ṣe ń ṣeré káàkiri yìí, yóò máa ró àwọn olùgbèjà ara rẹ̀ ní agbára. Olùgbèjà ara yìí sì ni à ń pè ní eosinophils. Eosinophils yìí ó ṣe pàtàkì kí ó dàgbàsókè lára ọmọ kékeré. Ìdí nìyí tó fi jẹ́ wípé wọ́n ṣe ìwádìí yẹn wípé kí a gbé yẹ̀wò lára ọmọ tí a bí sí ibùjẹran lóko àti ọmọ tí a bí sí ibùgbé tí ó mọ́. Kí ni ìyàtọ̀ wọn? Wọ́n rí pé olùgbèjà ara tí ń bẹ ní ara ọmọ tí a bí sí ibùjẹran yóò ní agbára. Àwọn olùdojúkọ àìsàn tí ń bẹ lára ọmọ tí a bí sí ibùjẹran máa lágbára ju ọmọ tí a bí sí inú ilé lọ. Ìdí nìyí tó fi ṣe pàtàkì kí a má máa jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n wà nínú ilé lásán. Ẹ jẹ́ kí wọ́n nà yẹ̀ká, kí wọ́n ṣeré. Wọn ò ní kí ẹ jẹ́ kí ọmọ mímọ́ jẹ áyán o. Wọn ò sọ pé kí ẹ jẹ́ kí ọmọ máa jẹ igá o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ọmọ ṣeré. Ẹ lè jẹ́ wọ́n roko, kí wọ́n roko, kí wọ́n tu oko. Kì í ṣe wípé ká kẹ́ ọmọ débi wípé a wà mọ̀ pé ọmọ kan ní ọmọ bọ̀tá, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ọmọ ṣeré. Ọmọ tó bá ń ṣeré káàkiri tí ó nà yẹ̀ká, yóò ran sẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ funfun rẹ̀ lọ́wọ́ tá a mọ̀ sí eosinophils ní. Ìní wọn kì í fi ṣe àìsàn. Ṣùgbọ́n ọmọ tó jẹ́ pé sterile environment ni a fi wọ́n sí, tó jẹ́ pé a jẹ́ kí wọ́n nà yẹ̀ká torí kí ewu má bàa hu wọ́n. Gbogbo oògùn apakòkòrò la sá máa ń lò. Àròbá ń dáàbò bò wọ́n ni. Àwọn ọmọ yìí tùnútùnú ni wọ́n á rí. Wọ́n á wá rí kògbókògbó débi wípé tí nǹkan kékeré bá kù sí wọn nínú báyìí, wọ́n á máa ṣàìsàn ni. Àlàyé yìí tún pọ̀ sí i. Eosinophils ó ní á ṣàlàyé ní ọjọ́ 8. A ti bẹ̀rẹ̀ rẹ̀ o. Àpẹẹrẹ sẹ́ẹ̀lì funfun ẹ̀jẹ̀ ni eosinophils jẹ́. Mo sì fi ọmọ tí a bí sí ibùjẹran àti ọmọ tí a bí sí ibùgbé tó mọ́, mo fi ṣe àpẹẹrẹ ìwúlò eosinophils. Àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ sọ wípé eosinophils lára ọmọ tí a bí sí ibùjẹran yóò lágbára láti dojúkọ àìsàn ju ọmọ tí a bí sí ibùgbé tí ó mọ́ lọ. Mo sì fi Jésù Kristi Olúwa wa olùgbàlà, mo fi ṣe àpẹẹrẹ. Ṣé àwọn pé téèyàn bá ti ń sọ̀rọ̀ jù, ìkọsẹ̀ ẹnu ò lè mọ̀mọ́ wáyé. Eosinophils ònù kò sí inú Báíbù wípé eosinophils ní èjé kí Jésù Kristi ṣàìsàn, mo fi ṣàpẹẹrẹ ní o.
Raise am, raise am, raise am.
Ṣùgbọ́n bá bá ṣe ń ka Bíbélì àti Kùránì, ó yẹ ká máa fi ìrònú jinlẹ̀, ká máa fi gbé àwọn tí à ń sọ.
Deep thinking, yes.
Ẹ̀sìn àti ìmọ̀ ìjìnlẹ̀ wọ́n wọnú ara wọn ni. Tó yé yín. Ẹ lè pè wá lẹ́yìn ètò. Ẹ má bínú pé àláǹfààní àti gbé ìpè yín torí nígbà tí mo ṣàlàyé débì kan mo rí kọ́ọ̀lù lóríṣiríṣi tí àwọn èèyàn ń pè sínú ilé agbára, ṣùgbọ́n àláǹfààní àti gbé. Tó bá dijọ́ 8, á mọ̀ wò bóyá á tún fún wa láǹfààní láti pè. So gbogbo ìbéèrè yín tẹ́ bá ní, ẹ kọ́lẹ̀ dijọ́ 8 lórí Facebook. Damola Blessing Rachel wọ́n ní thanks for educating us, God bless you.
Amen.
Àwa náà dúpẹ́ lọ́wọ́ yín, àwa kọ́, Ọlọ́run ni. Ní ọ̀pọ̀ ìgbà táwa náà bára ìwọ yàrá ìgbóhùnsáfẹ́fẹ́, àìsí ẹ mọ̀ tá a sọ ń gbà míì, ṣùgbọ́n tá a bá ti bẹ̀rẹ̀ báyìí, tá a bá ti mẹ́nu lé báyìí, àwọn jàmọ́ ò mọ̀ gbé wá fún wa ni. Ọlọ́run ni, kì í ṣe àwa náà ni. Àti ìṣòro yálé ń sọ nǹkan ṣùgbọ́n wọn ò mọ̀, ìmọ̀ ní sọ. Tá a bá ti dijú, tá a ti bẹ̀rẹ̀ ètò báyìí, n tá a sọ wà ní. Bẹ́ẹ̀ bá rí mi tá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ nǹkan mi lọ́wọ́ mi, mo lè mọ̀ mọ̀, ṣùgbọ́n nígbà tí wọ yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ilé akéde tí mo bẹ̀rẹ̀ biology ní Yorùbá, bí ìgbà tí mo gbé ẹ̀kú biology wọ̀ ní ṣe máa ń ṣe wá, gàlégàlé náà ni máa ń ṣe wá. 08058469573, 08058469573, 08058469573 lẹ́pẹ́ wá sí lẹ́yìn ètò. 080 ó ní WhatsApp number wa, ẹ chat wa WhatsApp náà. Ìpè ń ó máa ń fẹ́ ṣe díẹ̀, mo lè mọ́ tètè gbé, ẹ ṣá chat wa WhatsApp 08058469573, 08058469573, òun náà ní WhatsApp number wa. Ẹ lè ṣe onígbọ̀wọ́ ètò yìí, ẹ lè polówó ọjà yín, ẹ lè follow wa ní Facebook, Biology in Yorùbá. Biology in Yorùbá ni ní Facebook, Biology in Yorùbá. Ẹ láǹfààní láti wo àwọn àkàsílẹ̀ Tí a ti ń ṣe látẹ̀yìnwá náà. Biology in Yorùbá, 08058469573, WhatsApp text and call, WhatsApp text and call. Ẹ lè darapọ̀ mọ́ WhatsApp group wa náà lórí biology ní Yorùbá lónìí. A dúpẹ́ púpọ̀ tí ẹ bá wa fi ìfẹ́ gbádùn rẹ̀. Ẹ má bínú pa àlàǹfààní àti gbé ìpè yín. Àsìkò ní tá bá ní a fi wákàtí kan tí a ní, tá bá ní a fi gbé ìpè, àsìkò lọ, a sì ní láǹfààní àti dára wa lẹ́kọ̀ọ́. Ẹ̀yin náà wá polówó ọjà yẹn, wá ṣe onígbọ̀wọ́ ètò yìí o. Bí ṣe ń ràn wá lọ́wọ́, ó yẹ kí ó tẹ̀síwájú. Owó náà ní kẹ̀kẹ́ ìyìn rere. Owó, owó, owó ò ní kẹ̀kẹ́ ìyìn rere. Bí a ṣe ń ṣe, owó ní jẹ.
Raise am, Bring money.
Ẹ wá ràn wá lọ́wọ́. Ẹ wá polówó ọjà yẹn, wá ṣe onígbọ̀wọ́ ètò yìí, 08058469573. Ẹ̀yin tẹ́ ń pè, a sì wà lórí afẹ́fẹ́ o. Ó dẹ̀yìn ètò ká tó gbé. A dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ bá fìfẹ́ gbádùn ètò lónìí. Tinú Adé Atọ́yọ̀ Sóyè ní olóòtú ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ àtolùdarí ilé akéde náà. Moshood Habib Abiola lórúkọ tèmi. Josephine Olúwàbùnmi ni ó pè wá wọlé sórí ètò. Aisha Àtọ́ládẹ́jọ́, mo kí ọ dáadáa. Azeez Omíyalé tó sọ wípé à ń gbé nǹkan mi tá bá ti wọlé afẹ́fẹ́ ni, mo kí ọ. Ó ní tá bá ti gbé orí afẹ́fẹ́ báyìí, á ti gbé nǹkan mi tí wọ́n mú ìmọ̀ wa ṣé ìsọ̀yẹnu èmi ò mọ̀ o. Mo kí ọ dáadáa, Azeez Omíyalé. Moshood Habib Abiola lórúkọ tèmi tí mò ń dágbére wípé àní ṣìṣe láyé. Samuel Ajayi.
Ó dàbọ̀.
Ire ní tiwa o.
Bye.